Ọmọ Yorùbá tó yarí kanlẹ̀ pàwùsá ló ń fẹ́ fẹ́ ni wọ́n ń pè ní Fáwùsá. Ọmọ tó sáfẹ́ gba tó sásásá tí wọ́n sì kì í mọ́lẹ̀ ni wọ́n ń pè ní Sáàkì. Ọmọ tó sá ń lé tí wọ́n ń lé lọ tó fi yà sílé ọ̀rẹ́ ni wọ́n ń pè ní Àìsáyà. Ẹ̀yìn Àìsáyà ẹ̀ ní sáyà sígbó. Ọmọ tó sásásá ṣùgbọ́n tí wọ́n rí mú nígbẹ̀yìn ni wọ́n ń pè ní Sámú. Tọ́ ẹgbẹ̀rún Sàmú wa ń kọ́ kò lè sámọ́ lọ́n lọ. Ọmọ tó fẹ́ràn kó máa béèrè ìbéèrè títí tí wọ́n fi gbé nídààmú pé áà ṣé gbogbo ọ̀rọ̀ ló fẹ́ mọ́ mọ̀dí ni wọ́n ń pè ní Mọ̀dí. Ọmọ tí ń fojoojúmọ́ tóbi ni wọ́n ń pè ní Pọ̀sí tàbí Fátímọ̀. Ọmọ tó ga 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 tó tẹ̀tẹ̀tẹ̀ tó slim kanlẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ń pè ní Teslim. Ọmọ tó fẹ́ràn kó máa di tọ́sẹ́nu títí tí títọ́sẹ̀ pẹ́pẹ́pẹ́ lẹ́nu rẹ̀ ni wọ́n ń pè ní Tọ́pẹ́. Bẹ́ẹ̀ ni ìtọ́pẹ́ lẹ́nu ní jẹ́ Tọ́pẹ́. Bẹ́ẹ̀ bá sọmọ ní Gídíọ́nì yóò lágídí. Bẹ́ẹ̀ bá sọmọ ní Ṣúkúrá yóò máa disappear. Ṣúkú ti ránu. Bẹ́ẹ̀ bá sọmọ ní Yínká yóò máa yí kẹ̀kẹ́ kiri àdúgbò ni ẹ̀yìn yóò máa yí nǹkan ká, Yínká ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá sọmọ ní Sáìdì yóò máa dì ní bí ẹni tí ń lọ sójú ogun. Orúkọ a máa roni. Ọ̀yọ́ ló pọ̀ lọ́yọ̀ọ́. Igi ọdẹ ló pọ̀ nìbàdàn. Àkúnrírẹ́ ló pọ̀ lá. Ní ilé ìwé kan, wọ́n kí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ nílọ̀ pé wọn ò gbọ́dọ̀ sọ èdè Yorùbá mọ́, wọ́n lédè English language tí í ṣèdè Gẹ̀ẹ́sì nìkan máa sọ. Ọmọ kan wá wà ní yàrá àkàwé, kò gbóyìnbó, ṣùgbọ́n ó fẹ́ lọ tọ̀, ló wá lọ bá tíṣà ẹ̀ lóní.
Uncle, mo fẹ́ lọ tọ̀.
Stop it! Nonsense! Simple English you cannot speak. Àwọn ọmọ kan wà ní yàrá àkàwé ń tiwọn, àwọn gbóyìnbó bíi kàsí nǹkan. Orúkọ àkọ́kọ́ ọmọ jẹ́ Àlàó Rọ́mọkẹ́.
Uncle, please.
Ẹ.
Allow me to go and urinate.
Orí ẹ pé, orí ẹ pé, máa lọ́ntì ẹ, orí ẹ pé, oṣù ìbò máa lọ. Ìkan náà ó náà gbéra. Orúkọ ẹnìkejì ní Wújẹ Permit tó rọ́mọ Yíbò ló ń.
Uncle, please. Can you permit me to go and urinate?
Ah, good, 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 good. Orí ẹ pé, ó yá, lọ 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 lọ. Orí ẹ pé, oṣù òyìnbó, orí ẹ pé, orí ẹ pé. Eléyìí tán ní ò gbọdọ̀ lọ, òun náà wá ń wò wípé sọ̀rọ̀ pórí ń dàrú ni àbọ̀hún ògbé èbó. Àsorúkọ bàbá wọn ni wọ́n fi sẹ́yìn ẹ̀. Èyí tí ń jẹ́ Àlàó Rọ́mọkẹ́ sọ wípé "Allow me to go and urinate." Eléyìí tí ń jẹ́ Wuche Permit ní "Permit me to go and urinate." Lòun náà bá gbéra, ló dìde lónìí.
Uncle, please. Gbàdámọ́sí me to go and urinate, sir.
Ẹ gbọ́, gbogbo ọmọ Nàìjíríà, nínú tíṣà àtọmọ yìí, ta ló jẹ̀bi o? Ẹ wo, orúkọ tèmi ò yí padà, Olùṣèyí Àṣàfẹ́ bàbá Yorùbá ló kọ́ mi. Ẹ lọ subscribe sórí péèjì wa ní Aláṣàfẹ́ Media TV lórí YouTube. Ire o.
Dádì mi, dádì mi, mi ò ní bá Kúnlé ṣeré mọ́.
Kí ló dé? Ṣèbọ́rẹ̀ rẹ ni?
Ẹ ṣé ẹ mọ̀ pé dádì rẹ̀ kú, wọ́n wá pa ewúrẹ́ nílé wọn, wọ́n wá fún Kúnlé ní orí ewúrẹ́ tó tóbi dáadáa. Mi wá ní kí Kúnlé fún mi jẹ, Kúnlé ò dẹ̀ fún mi jẹ, òun nìkan dẹ̀ dá gbogbo ẹ̀ jẹ tán pátápátá.
Ẹ kí ni ìwọ wá sọ?
Èmi náà wá sọ fún un pé tí dáàdì tèmi náà bá ti kú lọ́sẹ̀ tó ń bọ̀, èmi náà ní fún un ní orí ewúrẹ́ mi jẹ.
Bí ẹnu ẹ sàn, ṣé ìwọ mọ̀ wípé orí burúkú ní mọ́mọ kékeré gorí ewúrẹ́ ni? Olùṣèyí Àṣàfẹ́ ló ń fàsìkò yìí kéde fún gbogbo ẹ̀yin òbí pé ẹ máa báwọn ọmọ yín wí lọ́wọ́ kánjúà kó tó di wípé wọ́n dáná sun yín jẹ.